Ìgbà méjì gan ni.
Ẹ ìbọn lélẹ̀ ṣé ìwọ bọ̀ Ó fà bí ìyá báyìí.
Ó kọ́kọ́ fa bí ìyá. Ó tún wá mú Ìyá báàgì tó gbé síta.
Wá mú báyìí. Ṣáì.
Ó wọ ara báàgì Ó gbé síta ní.
Ó wọ ara báàgì.
Orí tẹ̀ ló wà. Ẹni yẹn sílẹ̀. Ẹgbẹ́ sára báàgì yẹn náà wá báàgì tí gẹ̀rẹ́ náà gbé. Ẹ̀wọ̀ ara báàgì yẹn. Àbó ṣe ya yẹn máa yẹn. Búlẹ̀tì ni. Ẹ̀mí tó yẹ pé máìkì kọ́ ní bá ti rí ìyàn pé yí máìkì náà sọ kì í ṣe sílẹ̀.
Mo lérò pé ẹ rí fídíò tí mo fi hàn yín yẹn. Mo lérò pé ẹ ti rí fídíò yẹn. Ìbéèrè tí mo wá fẹ́ bi gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí fídíò yìí, ẹ jọ̀ọ́, tẹ́ bá rí fídíò yìí, bá mi pín fídíò yìí. Níjọ́ wo gangan gangan la fẹ́ stop? Ìjọ́ wo la fẹ́ kọ gbogbo nonsense tá à ń rí yìí, pàápàá nílẹ̀ Yorùbá? Ìjọ́ wo la fẹ́ kọ́? Wọ́n ní má foko mi dáná, ìjọ́ kan nìyẹn máa ń kọ́. Ìjọ́ wo la fẹ́ kọ́ tiwa? Because mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ sọ pé a ti rí? Mélòó la ṣó dìgbà tó bá di level tó wà ní tó ń ṣẹlẹ̀ nílùú Àbújá lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó máa gbéyàn, tó máa ní kọ́ lọ́wọ́ ₦100 million wá fẹ́ nìyẹn? Àbódìgbà tí wọ́n bá bẹ̀ sí ní wọnú ilé wá bá wọ́n máa mú yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan jáde, tó máa wá kidnap yín nínú ilé, nínú yàrá yín, ṣégbà yẹn lè máa tó kọ gbogbo nonsense yìí? Yorùbá dẹ̀ sọ wípé kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá ti dàgbà tán, apá ò ní ká mọ́. Now ọ̀rọ̀ yìí ti fẹ́ máa ó ti fẹ́ pẹ̀ka, ó tẹ̀ ti dàgbà ni, torí ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ kọ́. Now nobody knows who is the next victim. Àwọn tó ṣẹlẹ̀ sí la rí sí yẹn, àwọn tó ṣẹlẹ̀ sí nìyẹn. Do you know if you are the next victim? Do you know if you are the next? Ìwọ tó ń wò mí yìí, do you know if you are the next? A máa rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, kàkà káwọn èèyàn kan react tó bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn èèyàn kan pariwo, pariwo, pariwo níbi tó ti ṣẹlẹ̀. Lẹ́yìn ẹ̀, oníkálukú títí ń bá ti tiẹ̀ lọ, waiting for the next victim. A tún máa retí pé ta ló tún fẹ́ kọ̀. Àdúrà tẹ́lẹ̀mí máa padà ṣe ń bẹ̀ ni pé ẹ Ọlọ́run ṣàbàṣàbò lórí wa, Ọlọ́run máa pa wá mọ́, Ọlọ́run máa gbogbo àwọn tá a mọ̀ àtàwọn tá àwọn tó súnmọ́ wa, tó mọ̀ wá, kí wàhálà máa ṣẹlẹ̀ sí wọn, kí irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Àwọn tó ṣẹlẹ̀ sí ṣọ́gbàdúrà kó ṣẹlẹ̀ sáwọn kó tó ṣẹlẹ̀ sí wọn ni. Nobody ever expect such to happen to them. So why tó fi jẹ́ pé tí nǹkan ò bá tí tó tí ò bá tí kàn wá, kó ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ wa, kò ń ká wa lára láti react? Eléyìí tó ṣẹlẹ̀ ní Bódìjà ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ tó ṣẹlẹ̀ ní Bódìjà, àwọn èèyàn tó ti bẹ̀ sí ní bá tiwọn lọ́sìn as if nothing has happened. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, àwọn èèyàn ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, and people will begin to look as if nothing has happened. Ta ló yẹ kó fọ́n sí ìlú? Àwọn èèyàn ìlú wo ló yẹ kó fọ́n kí kẹsẹ̀ máa gbà tí kí títí máa gba ọ̀nà pé irú kan tó ṣẹlẹ̀ yìí, a fẹ́ mọ kí ló fà á gangan, a fẹ́ mọ kí ló ṣẹlẹ̀, and we have to put a stop to it. But instead, nǹkan tí ò kan ẹlòmíì ló máa bá káàkiri orí social media. People who are supposed to be your governors, who are responsible for your security, they are doing nothing about it, and you careless too. And the more reason why these kind of things will continue to happen. Iṣẹ́ wo ni àwọn governor ń ṣe ń lù tó bá ṣe pé kí ààbò wà ń lù? If you have a governor in your state and you are having insecurity in the state, then you should call him out. If he cannot protect you, he should resign. He should sign out. That's what people do in other parts of the world. Ìjọ́ wo la fẹ́ stop gbogbo nonsense yìí? Wọ́n á jí èèyàn gbé ní ẹ kí ní kan ṣẹlẹ̀ lọ́la, ọ̀nà mọ́tò elépo á dànù, and people are dying every day and the government is not doing anything about it. Àbí ṣebí nǹkan tó fàyè gbà ló ti ń gbilẹ̀ báyìí nsìn. Now these people are already in all our territories, tó yẹ pé nowhere is safe again. And kí lára àwọn kan tó ń fa problem yìí ni pé ìjọba wọn kùnà àwọn responsibility yẹ kí ìjọba ṣe. Ìjọba ò create employment fún àwọn youth nílùú. Now many youths in the country has become nuisance. Wọ́n ti di olè, wọ́n ti di kidnappers, wọ́n ti di armed robbers, Because ìjọba fail wọn. Some people graduated from school, torí pé wọn ò níṣẹ́, In fact, some of them even want to go and work as a labourer in site, but nígbà tí ò bá sówó nílùú, báwo náà ṣe fẹ́ kọ́lé? Hmm? How will people build for them to even say, "Okay, let's go and work in the site"? Eh? How long will Nigeria continue like this? How long do you think Nigeria can survive this problem tẹ wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? How long? I'm leaving you hearing this video or watching this video to that answer. How long do you think you can continue like this? Iná ò kì í stable nílùú. Oúnjẹ tó wà nílùú gan ò dáa. Many food tó wà ní Nàìjíríà, many food táwọn èèyàn ń jẹ Nàìjíríà, oúnjẹ tó ń fún wọn ní problem, tó ń fún wọn sickness, tó ń fún wọn ní unnecessary sickness náà lẹ́lòmíì ń jẹ, and the government is not doing anything about it. Tó máa ní àwọn èèyàn kú lé ní báyìí sìn, government careless about it. Ìjọ́ wo la fẹ́ stand láti defend àbí láti jà fún right wa? Hmm? I will leave you to that question. Share this video. I think you can see that video. Do you know who is going to be the next victim of this kind of situation? Hmm? Help me share the video. Thank you.